Jésù bá lọ lé.
But Jesus went up with him.
Ayọ̀ bá lọ lé.
Joy went up with him.
Ohun tó ń retí, ohun tó ń rò, ó ju ohun tó gbà lọ.
What he was expecting, what he was looking for, he received more.
Tó tá a bá wá Jésù wá, ó máa ń ju ohun tá a lérò lọ.
So if you have come to look for Jesus, What it does goes beyond what you are thinking.
Éfésù orí kẹta.
Ephesians chapter 3, verse 20.
Ẹsẹ̀ 20. Ó ní ẹni tó lè ṣe lọ́pọ̀lọpọ̀.
He said he's able to do exceedingly, exceedingly, abundantly above what we request in prayer.
Ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju ohun tá a béèrè nínú àdúrà lọ. Ju ohun tá a lérò lọ.
Before beyond our thoughts, according to his power, according to his power.
Gẹ́gẹ́ bí agbára rẹ̀. Gẹ́gẹ́ bí agbára rẹ̀. Mi ò mọ ohun tẹ́ ẹ lérò tẹ́ ẹ wá láṣálẹ́ yìí.
I don't know what you have in your mind tonight, but Jesus is here with us.
Ṣùgbọ́n Jésù ní í ṣe pẹ̀lú wa. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo èèyàn náà ló máa dédé lọ bá bíi Sákéwù o.
It's not everyone that goes to be like Zacchaeus.
Àwọn kan ìrírí wọn máa dàbí ti ẹni tá à ń àdúrà ń pa ẹ̀ ní.
And there's some who will be like that of the person we are praying about.
Sáké ẹ̀ Bátíméù.
It will be like Bartimaeus.
Ṣé àwọn pé Bátíméù pè é ní?
Bartimaeus had to call him.
Verse 49, ó ní Jésù dúró.
Verse 40, He said, Jesus stood still and commanded and commanded.
Ó sì pàṣẹ. Ó sì pàṣẹ. Ẹ lọ mú wá.
Said, bring him.
Ibẹ̀ yẹn lọ̀rọ̀ yẹn ti jáde pé tútúká.
That is where the word came forth. They said, be of good cheer.
Ẹnìkan ò kò pe Jésù.
Nobody called Jesus.
Ó kàn wá wò ó ni.
And as he came to him, Jesus went to him.
Jésù bá lọ lé. Ẹnìkan pe Jésù.
But one called Jesus.
Àwọn èèyàn ní kó dákẹ́.
People said, keep quiet.
Jésù dá lóhùn.
But Jesus answered him.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹni tí ò wá.